The Bible, bring it. Now,
Ní báyìí,
how can you be a Christian
báwo ló wá ṣe lè jẹ́ onígbàgbọ́ kó o máa gbé Bíbélì yìí, Bíbélì yìí, Bíbélì,
and be carrying this book, the Bible, the Bible, and still be looking for your glory?
kó o wá máa wá ògo rẹ kiri?
You are a Christian.
O jẹ́ onígbàgbọ́, ò ń gbé Bíbélì lọ́wọ́, o tún wá wá ògo kiri.
You are carrying the Bible and you are still looking for your glory. Something is wrong.
Ohun kan pàfo,
This is the totality of glory.
ògo pátápátá rèé.
Psalm 40 verse 7.
Ìwé orin Dáfídì orí 40 keje.
In the volume of the book, it is written
Nínú ọ̀pọ̀lọpọ̀ ìwé yìí, a ti kọ́ nípa mi.
The Bible
Bíbélì
is the house of what you are looking for.
òun ni ilé ohun kan tó ń wá kiri.
This Bible, from Genesis to Revelation, carry capacities to deliver, capacities to restore, capacities to make great
Bíbélì tó ń wò nìyí, láti ìbẹ̀rẹ̀ Genesis dé ìwé ìfihàn, ó ní ipá láti tú sílẹ̀, àní ipá láti mú padà sípò, àti ipá láti sọni di ńlá.
are in the Bible.
Ó ń bẹ nínú Bíbélì ọwọ́ mi yìí.
This Bible makes the barren a mother of children.
Bíbélì yìí àmú àgàn kó sọ di ìyá ọlọ́mọ.
In the volume of your book, it is written about me.
Nínú ọ̀pọ̀lọpọ̀ ìwé yìí, a ti kọ́ nípa mi.
Hebrew 10:7 repeated the same thing.
Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 7, ó tún sọ nǹkan náà.
In the volume of this book, it is written about you that you will overcome your enemy.
Nínú ọ̀pọ̀lọpọ̀ ìwé yìí, a ti kọ́ nípa rẹ igbó borí ọ̀tá láyé.
Why are you still patronizing herbalists?
Kí ló dé tó wá tọ́jú bọ́lé babaláwo kiri?
You can't sincerely carry this Bible
O lè máa gbé Bíbélì lọ́kùnkúndùn àti òtítọ́ ọkàn kó o wá parí ayé rẹ nínú ìtìjú.
and end it in shame. Except you are a deceiver and not a believer.
Àfi bó o bá jẹ́ ẹlẹ́tàn ẹ̀dá, a ò ṣe onígbàgbọ́ rárá.
Jesus entered into the sanctuary.
Jésù ó wọnú ìgbọ̀ngàn,
They gave him a piece of this Bible, not a complete one, just one book.
wọ́n fún ní Bíbélì, kì í ṣe gbogbo ẹ̀dá báyìí, ìwé kan ṣo péré, ó sì rí àyànmọ́ rẹ̀ nínú rẹ̀.
And he found his own. Luke, I mean, chapter 4, from verse 16. When he found his own, he said, now,
Ìgbà tó rí ògo tirẹ̀, ó ní ní báyìí,
oh yeah. Now listen to me.
ẹ tẹ́tí sí mi, ẹ jókòó jẹ́ pẹ̀lú Bíbélì, ẹ jókòó pẹ̀lú Bíbélì yín, pẹ̀lú Bíbélì ọwọ́ mi yìí, àlùfáà, ẹ ò lọ́tàá,
Settle down with the Bible this year. With this Bible, Pastor, you don't have any enemy. You can't be a devourer of this Bible and be devoured.
o ò lè jẹni tó jẹ Bíbélì yìí kó ayé wá jẹ ọ̀run. Ìlà kó tàtà.
You can't be an eater of the Bible and be eaten by COVID.
O ò lè máa jẹ Bíbélì lójoojúmọ́ kí COVID kó wá tún wá máa jẹ ayé rẹ run.
Second Peter chapter 1 verse 2.
Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 2.
Look at the grace we are talking about.
Ẹ wo oore ọ̀fẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Look at Second Peter chapter 1 verse 2. Grace and peace be multiplied unto you through the knowledge of God.
Oore ọ̀fẹ́ àti àlàáfíà nípa ìmọ̀ Ọlọ́run.
So it is how much of this Bible that you carry that determines your grace.
Bíbélì èyí tó mọ̀, òun lásọ oore ọ̀fẹ́ rẹ.
Ira Shuva Melusate Evromakus Katale Impaluske Ploskate Ezubra Nekoskata.
Maliskina Avina Hopata Mirushitakuta Ezunetutata.
Paul was talking in Romans chapter 10 verse 2.
Paul sọ̀rọ̀ nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 2.
He said, I can swear, I bear my people a witness that they have seen, but not knowledge.
Ó ní mo lè búra, mo jẹ́rìí sí àwọn ènìyàn mi wípé wọ́n ní ìtara ṣùgbọ́n kò sí ìmọ̀.
So they know all the mountains.
Wọ́n mọ gbogbo orí òkè, síbẹ̀
Yes, they have not discovered themselves in the Bible.
wọn ò tí ì ṣàwárí ayé wọn nínú Bíbélì.
Sir, destiny is beyond method.
Ìlà àyànmọ́ ó yàtọ̀, ó ju ká máa lo àwọn ète.
Is by revelation.
Ó jẹ́ nípa ìfihàn.
You want grace to multiply upon you?
O fẹ́ kí oore ọ̀fẹ́ ká sọ́ni púpọ̀ lórí rẹ, jókòó pẹ̀lú Bíbélì rẹ, má dá wọn ọ̀tá lóhùn, má dá wọn àṣenilẹ́yìn.
Sit down with the Bible. Don't mind the enemies. Don't mind the backbiter. Sit down with the Bible and God will give you a seat.
Ìwọ jókòó ti Bíbélì rẹ, Ọlọ́run á fún ọ ní àga.